Mi. Èmi ò wọlé, èmi ò sì fi ọpẹ́ fún wa. Èyí ni ẹnu ọ̀nà Olúwa, nípasẹ̀ èyí tí àwọn olódodo lè wọlé. Èmi ò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí wọ́n dá mi lóhùn. Ìwọ ti di ìgbàlà mi. Òkúta tí àwọn ọmọlé kọ̀ sílẹ̀ ti di òkúta igun. Olúwa ti ṣe èyí, ó sì jẹ́ ìyanu lójú wa. Olúwa ti ṣe èyí òní. Ẹ jẹ́ kí a yọ̀ lónìí kí inú wa dùn. Ah, ah. Open for me the gates of the righteous. I will enter and give thanks to the Lord. This is the gate of the Lord, through which the righteous may enter. I will give you thanks, for you answered me. You have become my salvation. The stone the builders rejected has become the cornerstone. The Lord has done this, and it is marvelous in our eyes. The Lord has done it this very day. Let us rejoice today and be glad. Olúwa ti ṣe yìí, ó sì jẹ́ ìyanu lójú wa. Olúwa ti ṣe èyí òní. Ẹ jẹ́ kí a yọ̀ lónìí kí inú wa dùn. Olúwa ti ṣe yìí, ó sì jẹ́ ìyanu lójú wa. Olúwa ti ṣe èyí òní. Ẹ jẹ́ kí a yọ̀ lónìí kí inú wa dùn. Ah, ah, ah.